Tinubu ṣetán láti ṣàfikún 60,000 owó òṣìṣẹ́ tó kéré jùlọ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àná ọjọ́ 3 oṣù kẹfà ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC bẹ̀rẹ̀ ìdáṣẹ́sílẹ̀ ọlọ́jọ́ gbọọrọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lánàá òde yìí kan náà, ọjọ́ Ajé, ní ìjọba àpapọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pinnu láti ṣe àfikún owó tó kéré jùlọ, ìyẹn new minimum wage, yàtọ̀ sí 60,000 náírà tí ìjọba àpapọ̀ ṣe ìpinnu rẹ̀ tẹ́lẹ̀. Ṣáájú ni àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ ti fi ìbínú jáde kúrò níbi ìpàdé fún ìgbà kẹta nítorí tí ìjọba kọ̀ láti ṣe àfikún owó tí wọ́n sọ tẹ́lẹ̀ yìí. Ìdáṣẹ́sílẹ̀ àwọn òṣìṣẹ́ yìí ti wá kan aráalé, bẹ́ẹ̀ ló ti kan ará oko. Èyí ló wá mú kí ìjọba àpapọ̀ nípasẹ̀ akọ̀wé àgbà fún ìjọba George Akume àti àwọn òṣìṣẹ́ ìjọba mìíràn sọ wípé ààrẹ orílẹ̀-èdè yìí ti ṣetán láti ṣe àfikún owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ 60,000 tí wọ́n sọ. Lákòótán ìpàdé tó wáyé lánàá láàrin ìjọba àpapọ̀ àtàwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn Tripartite Committee, ní wípé ìpàdé ojoojúmọ́ yóò wáyé fún ọ̀sẹ̀ kan láti ní àdéhùn lórí iye owó òṣìṣẹ́ tó kéré jùlọ tí ń ṣe new minimum wage. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán.